Ẹ̀yẹ́ rúsìn Ọlọ́run. Ó jọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa kápáyọ Ọlọ́run. Kámà pé ó gbọ́ yá jọ kan bẹ tá ń lọ bá Ọlọ́run. Gbogbo abá ṣe wà yí àmójọ́ tá ń lọ. Kò sígbà tí kò lè dé. Àti rí tí ìmáàmù ń kí ìrun jímà lọ́wọ́, tó sì kíráka alákọ̀ọ́kọ́ tán fẹ́ lọ sẹ́lẹ̀ kejì, Ọlọ́run sọ́dọ̀ látàsìkò tó. Kódà ti rí láìpẹ́ ìjẹ́fẹ́ tó sókù lára. Aláàpá mẹ́rin yẹn máa ṣe ìmáàmù sí ẹyọ kan, ó náà lọ bọ́lọ̀. Ààrẹ tó kú sórí bẹ́ẹ̀dì ẹ̀ tó kú sínú ilé ẹ̀, ààrẹ tí ń rìn lọ tó ṣubú. Kò rí pé ńgbọ̀ bá ti dé náà lóde. Àlejò táàmù gbà tí èèyàn máa ń gbà ní ìdí bá lójijì. Torí ẹ̀ ní Ànábì tó ní ká máa múra lẹ̀ gbogbo gbà. Gbogbo ẹ̀ máa ń dìrù. Gbogbo ẹ̀ máa ń dìrù. Bẹ́ẹ̀ rí àdé tí mo máa ń kà fún yín lọ́pọ̀lọpọ̀ gbà. Àdé ìsàbílẹ̀ gbọ́dọ̀ máa. Ànábì parí ó ní kó fi dúnyà kánìkà gẹ̀rí bọ̀ àwọn abẹ́rẹ́ sẹ̀rẹ̀. Àwọn kan sọ̀rọ̀. Ó ní rẹ̀ Abdullahi bin Umar mọ́ ń bẹ́ nílé ayé gẹ́gẹ́ bí àjòjì. Mọ́ rí ilé ayé ní permanent. Bí àjòjì ní orí kọjá, tàbí tó fẹ́ fọ́ ọ̀nà dá. Abdullahi bin Umar ó lóun wá tún rò fúnra wọn. Òun tún rò fúnra wọn wá rí pé kí tọ́mọ̀ ní pé bílẹ̀ bá mẹ́ sáyé má rí tí ìrọ̀lẹ́. Jẹ́ kí ìrọ̀lẹ́ bá ẹ lójijì. Tí ilẹ̀ bá sọ ẹ sáyé má retí àárọ̀, tí káàárọ̀ bá ẹ lójijì. Àìmọye èèyàn á ti sọ́ọ̀bù pa nírọ̀lẹ́, aláǹbọ̀ láàárọ̀ ọjọ́ kejì, lẹ́yìn ni ó sì sọ́ọ̀bù yìí. Wọ́n ní bàbá mà ti kú, alájà mà ti kú. Àríyàn lánàá ní ẹgbẹ́ ọlọ́kí jímà níbì kan, àwọn ń darí bọ̀. Wọ́n rí tí àwọn èèyàn pariwo sẹ́nu ọ̀nà. Náà, Aláàjì ti kú, ó sọ ìdákẹ́ ní ìsinmi. Ah, mo ní ẹ láàárọ̀, mo ní ẹ lánàá, jẹ́jẹ́ tó ń ṣàwàdà, ó ti lọ náà nù. Báwa náà sì lọ́nà. Ibi àwọn lọ yẹn bí ó lé ní. Kọ̀rọ̀gbọ́ o, kọ̀rọ̀gbọ́ o. Àwọn èrò tí Ànábì fún wa jámà pé ọ̀rọ̀gbọ́. Sọ́mùnà bá ń jọ kan, ọmọ lẹ́yìn wá ń bi léèrè pé èrè òjì rẹ̀ Usman bin Affan, kí ló dé gbogbo ìgbà tó bá láti débi ìsàrẹ́ ọ̀sá máa sunkún ní wọ̀rù wọ̀rù ni omi ó máa dà nínú ọmọ rẹ̀ sílẹ̀, kí ló dé? Ó ní tí mo gbọ́ lẹ́nu Ànábì ń pa sàárè ni. Wọ́n àbí níbi tó ń wó yẹn, ilé tó ń wó yẹn, ẹni ọba yege ń bẹ̀ ètò kú Ọlọ́run. Ẹni tó bá kùnà ń bẹ̀, áà etí ó ń gbọ́n wájú lé ní ìwà àmọ̀ pé jọ́ ní bá wọnú ilé ní bá wọ bẹ̀ sí máa yege àbí mi ò yege. Ọlọ́ba gbogbo àwọn òbí wa jẹ́ ti lọ, àwọn ìyàwó, àwọn ọmọ wa, àwọn ẹlẹgbẹ́ ajá ti lọ, tí wọ́n jẹ́ mùsùlùmí, ọlọ́ba ní sí ààyè ní àyè sí fún wọn. Má fi dà wọ́n láàmú. Tó dáná bá wá ń lọ, má fi dà wọ́n náà láàmú. Lẹ́yìn náà, ẹ̀yin mùsùlùmí, tábà wọlé ayé bí ilé ayé dédé ó lè ní ilé ayé ọ̀rọ̀gbọ̀. Ìbàjẹ́ ti gógó, àfẹ́ntí ọba mọ́ tí lọ ló kù. Ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ yóò nítumọ̀ mọ́. Ẹ̀mí àwa ń pa àwọn ẹ̀mí pàtẹ́yàn ń pa díẹ̀. Kí là ń wá ń dí àfẹ́sògùn owó? Àwọn náà fẹ́ jẹ́ èèyàn. Ètò wá burú jù náà tó wá tó pọ̀pọ̀lọpọ̀ gbà tí wọ́n bá ní wọ́n kó àwọn èèyàn tí wọ́n ṣèbàjẹ́ yìí, tí wọ́n bá jẹ́ mẹ́wàá, mẹ́jọ mùsùlùmí bẹ̀. Gbogbo àtàwọn afá wa ń ṣe wá láti ẹjọ́ ẹ̀mú wá sínú wá wà. Gbogbo tí jẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ bí lẹ́ni àwọn mùsùlùmí pọ̀ jù bẹ́ẹ̀. Tó wá tó burú jù níta wà láàbá dé. Àwọn máa ní à, wọ́n máa má bà kan. Àlórí èèyàn márùn-ún náà ká máa lọ́wọ́. Láìpẹ́ ní ẹni àmọ́ àwọn àbá kan tí mo kọ́kọ́ bó àdúgbò ẹ̀ lásìrí. Wọ́n nínú orí jẹ́ tó bá wọn jẹ́ tó bá lọ́wọ́ wọn, èèyàn mẹ́ta nínú wọn ní ẹni rògbọ̀n. Tó mọ̀ pé àwọn àbá ní lọ gírí wọn yẹn. Àfá lọ gbé orí àfẹ́ ẹgbẹ́ láti sóògùn. Nǹkan burúkú ni. Kó tó àkà ọmọ kéékèèké. Ó di kó lórí ìdílé ẹ̀ mọ́. Ẹ̀yin tọ́nà bá jogún ọmọ fún, tẹ́ ẹ̀ bá fẹ́ rojọ́ wájú Ọlọ́run, àbíkẹ́ mú táwọn ọmọ yín o. Gbogbo àtọ́lọ́sọ lábí a máa méjì ló bí, ọkú wà láì méjì ni. Márùn ló bí, wàhálà di márùn. Téèyàn bá ṣe bímọ sí lásìkò tá a wáyé wàhálà ìsìnkọ̀ tó wájú Ọlọ́run. Bóò ni ó sì wá yege?
Torí ìdí ọ̀dọ́wọ́ nìkankan wa ká lajú wálẹ̀. Ẹ̀yìn ajá mú nìkan kọ́ ní ọ̀rọ̀ tó délẹ̀ yìí o. Ká mú ìtàn àwọn ọmọ wa, ká ráàyè fún wọn, ká darí wọn síbi tọ́tọ́tọ́ yẹ, ká máa ṣàìsùn torí wọn. Tó bá yẹ tá a wà yìí, wọ́n ti lajú jù wá lọ. Ó rí ẹ̀rọ alágbèéká tí ń bẹ lọ́wọ́ wọn yẹn. Ah! Wàhálà ni ó. Wọ́n lọ yọ wọn wò láago 2 òru, wọ́n tẹ̀ lọ́wọ́. Wọ́n tẹ̀ lọ́wọ́ èsùn. Wọ́n sì jẹ́ lége ní òkú jẹ́ máa ń wòye ò lè rí òlé káwọn mọ́. Wọ́n ti tẹ́, ó ti lọ. Orí rẹ̀ ká mọ́ sun o. Àwọn ọmọ wa ń bá rìn ká mọ̀ wọn. Ta ní mú lọ́rẹ̀ ká mọ̀ wọn. Skúù làwọn ọmọ wa lọ ká wo sùkúù wo ni. Kódà tẹ má lè kéwù. Ìyá tó má tẹ̀sà lè kéwù ni. Torí pé tí bẹ́ńtà nìyẹn, wọ́n á bẹ ọlọ́ọ̀bá àlekọ́ ọlá mọ́sẹ̀sánú wa. Gbogbo wa láti ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ ayé bá ní pẹ̀tù sí. Ọ̀rọ̀ já tí wọ́n ń rú káàkiri yìí, Ọlọ́run rẹ̀ ọlọ́ọ̀bá àlekọ́lá mọ́sẹ̀ bá ní pẹ̀tù sí. Àwọn ìjọba wa, Ọlọ́run bá ní jẹ́ kí wọ́n lè sojúṣe wọn. Ọ̀rọ̀ jábọ̀ ẹ̀kọ́ máa rí báyìí. Nílùú tá a sọ pé ó lófin ní under human rights. Àwọn èèyàn kan rìn o, kò sí wàhálà, ìmúra lọ́wọ́ di wàhálà. Torí díẹ̀, ìjọba lójúṣe tiẹ̀. Àwọn ìgbìmọ̀ ẹ̀sìn àgàgà ní IREC tó pọ̀pọ̀ wàhálà ìjábọ̀ ẹwọ jẹ́ tí náà rán ní Kwara State lọ́wọ́lọ́wọ́ tó wá di wàhálà débi pé ẹ̀mí bọ́. Nǹkan burúkú ni ẹ̀mí àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ nípò níjọba wà, nípò làwọn agbófinró wà. Ìjọba lóye tí ó ṣe, àwọn afẹ́sìn náà ní ojú tí wọ́n ṣe, àwọn afá mùsùlùmí àti afá Christian lójú tí wọ́n ṣe, àwọn òbí náà ló dá sí gbogbo aráàlú náà. Ọlọ́ọ̀bá lè kọ́ fún wa sí o. Àbẹ́kùnjọba àpapọ̀, ọlọ́ba ní dúró tì wọ́n, bá ní wà pẹ̀lú wọn. Bàbá wa Buhari àti igbákejì bá dé dúró tì wọ́n. Gbogbo ìjọba state náà látọrọ fún. State wa yìí náà, gọ́vùnà wa àti igbákejì àti náà bá lọ pẹ̀lú wọn. Lọ Ọlọ́run bá lè kọ́lá ẹnì kọ̀ọ̀kan mọ́sà wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa náà. Onílé àtàlejò wa mọ́sà dúró tì wá lọ. Mọ́sà wà pẹ̀lú wa. Iléeṣẹ́ tá a wà yìí náà, lọ́lọ́ bá ní wà pẹ̀lú àwọn tí iléeṣẹ́ tí wọ́n dì mú. Ọbẹ̀ lórí ọ̀gá pátápátá ìpínlẹ̀ tó kéré nínú wọn. Ẹnì kọ̀ọ̀kan wa náà ọlọ́mọ àdàgbé sáyé wa ró.
أكبر الله